Má sì tẹ̀lé wọn.
Fa innahu shaytanu.
Torí pé èṣù ni wọn.
Innahu ajabu ibilisa.
N tẹ́ ń jẹ́ wọn máa ṣe dáadáa tẹ̀ ń bá lọ wọn tẹ̀ wá ń pè sáfà ní Ṣètánì ni wọ́n dìgbò fún ni.
Fazahaba anihumul mawla.
Nígbà Ọlọ́run ti rí pé wọ́n dìgbò fún Ṣètánì, Ọlọ́run náà wá kárẹ̀ kó lọ́dọ̀ wọn, Ọlọ́run ò jẹ́ pé wọn.
Wa ajabu dunya.
Wọ́n sì dá ayé lóhùn, ayé ni wọ́n ń bá kí.
Fazahaba anihumul akhirah.
Làlìkí àmọ́ náà bá juwọ́ sọ pé ẹ ní lọ́dọ̀ tèmi dé, ayé náà ni ẹ wá wọ́ mọ́. Ọ̀dọ̀ wọ̀nyí ẹ rí kálukú wa dákẹ́ jẹ́ ọ̀dọ̀ wọ ẹnìkọ̀ọ̀kan wa kálọ̀ change àpẹta àfin kú mọ́. Ẹ̀mí wa kò bí tàwọn jọ mọ́, àwọn jọ wọn oní 120, oní 130, ìyá ẹlòmíì ló 140. Ẹ̀ rà wá tó ní kí ni ọ̀jẹ̀ mi ogun bá jẹ sùn iṣu tí wọ́n láwọn ń gbìn yìí, àmọ́ tí wọ́n fi ń gbìn kò ní tí ìgbósù kan ó ti ṣe bàǹbà. Ẹ wo ẹja tí wọ́n lọ́ọ́ hu nínú ẹrọ̀fọ̀ tí wọ́n ń pè ní àrọ̀, ẹ mú ẹ sè ẹ wá lọ́ọ́ ra ẹja tí wọ́n láwọn ń sìn, ẹ jẹ ẹ wò yàtọ̀. Wọ́n fa abẹ́rẹ́ ló, wọ́n fa ẹja alábẹ́rẹ́ nísìnyí ní ó bí ọmọ 1 million. Ẹ fẹ̀yìn sínú fíríjì, ẹ jẹ́ káàdì ẹ ó yé, bọ́ba yé ẹ fi sínú fíríjì, ẹ wá mú ẹyin tí wọ́n ń tẹ̀ tún lọ́wọ́ rà tí wọ́n ń pè lágìrìkì, ẹ fòun náà sínú fíríjì, ẹ sìn wọn, ẹ wá fi wọn sínú fíríjì, ọba àdìjọ́ kejì àbíjọ́ kẹta ẹ bó wọn wò, ẹ bó ní òrì ẹyin adìẹ ní ọwọ́ àpótí wa rẹ̀ ní yọ̀ọ́ máa dán bọ̀rọ̀bọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti bò tán ni ẹ fọ́tà Gíríkì kárí gbogbo tá à ń kó kúnnu. Ẹ lẹ́ ń lọ bìkan, ẹ wọlé àwọn oúnjẹ kan lọ́ ẹ máa lọ jẹun àfa wọn gbogbo tí ó yẹ kó wà nù ara làwọn kó sínú èròjà rẹ̀. Bá a ṣe ń lọ díẹ̀ díẹ̀ nu, Ọlọ́run ọ̀rọ̀ wa dọ́wọ́ rẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà dọ́wọ́ rẹ̀. Ọlọ́run dákun, Ọlọ́run abẹ́ ọ ni, ẹ̀rù ń ba gbogbo wa Nàìjíríà, Ọlọ́run má lé wa lọ lùmí o.
Amina.
Bá wa tó orílẹ̀-èdè wa yìí o.
Amina.
Dákun Ọlọ́run, àwọn bàbá wa, Ọlọ́run bá wa ṣamọ̀nà wọn.
Allahumma amin.
Dákun Ọlọ́run gbogbo sẹ́ńgì wọ̀nyí, Ọlọ́run jẹ́ wọn náà fún wa.
Amin.
Ọlọ́lá ilaha illallah.
Amin.
Ọlọ́run jẹ́ wọn fi ṣe nǹkan tá a gbádùn lórílẹ̀-èdè yìí.
Amina.
Ọlá Qur'anul Azim.
Allahumma amin.
Èmi ò ìrí òṣèlú kan, politics kan dáa tó politics Nàìjíríà ló dáa jù. Ah, àwọn òṣèlú ti wá Nàìjíríà yìí, kò sí kọ́dà òṣèlú Amẹ́ríkà kò dáa tó òṣèlú Nàìjíríà. Ẹ̀ wo àánú ni. Bàbá náà sẹ́nẹ́tọ̀ lọ bí àánú lọ tiwa ní ọmọ sí kò ní yanjú tarẹ̀. Chairman local government yóò sílẹ̀kùn lẹ́ni àní gbogbo ẹni tó bá rí nǹkan máa bọ̀ wá ibẹ̀ yìí náà lẹ́dìbò fún un. Ìlú wo lẹ́dẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀? Nàìjíríà nìkan làwọn olóṣèlú dáadáa wà, àwọn nu Ọlọ́run yóò sì san wọ́n lẹ́san.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ tọ́lá tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Kọ̀lọ́ bábùdù
Rahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Allah.
Ẹ máa wí.
Ìkẹ́ tọ́lá tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀
O. Ìkẹ́ tọ́lá
tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bábùdù Rahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Ẹ̀rù ń ba ayé nísìnyí. Kọ́má wàá di jáde. Alájà wa oníṣòdà. Àjọ wa bí occasion jẹ ta nìyà. Tiwa dà. Ẹjọ gbogbo tó wà lọ́wọ́ mi bá ẹjọ́ ẹ má fi tó lọ́wọ́. 4,500. Sórí ẹ ò yí. Ó máa yẹ tó fún wọn. Alájì wa Sodiq tó níbi tá a wà yóò ti kú. Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Bá wa kẹ́ Alájì Sodiq.
Àmín.
Ẹ dákun ẹ sáámi fún.
Àmín.
Ọlọ́run bá wa gẹ́ Alájì Sodiq.
Allahumma àmín.
Ìyá fi ẹ̀fà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀tán. Ẹ dàníyàn láàrin ìṣẹ́jú kan. Àmọ́ Kọ́dà bọ́ọ̀bà yá. Má sì fún yàn jáde fún ara rẹ̀ wá sọ ọ́ lẹ́yìn wájú mi báyìí. Dàníyàn sí kí n tó kéńtíǹkè. Tájẹ́tì kankan wájú Ọlọ́run wá dàníyàn sí. Dìde fún ara rẹ̀ lọ́ sọ ọ́nù kéde o sì padà sáàyè rẹ̀ ká tó kéńtáàkì. Má fi ṣe yẹ̀yẹ́ ohun tá a fẹ́ ké o. Dàníyàn ni o, má dàníyàn sọ owó bẹ́ẹ̀. Dàníyàn lérí ọmọ rẹ ni, lérí ọkọ rẹ ni, lérí ara rẹ ni, lérí ìsẹ̀mí ayé rẹ nílùú tó wáyé ni. Dàníyàn sí. Dàníyàn sí. Ẹ máa wo fóònù yín o. Ẹ máa wo fóònù yín o. Hello. Ẹ jọ̀ọ́ ẹ lọ jókòó ni Làbẹ́kà fẹ́ kọrin ká tó kéńtàkì. Làbẹ́kà máa kọrin. Ọ̀rọ̀ dé.
Allah.
Làbẹ́kà dà.
Náà.
Ọ̀ya kọrin díẹ̀ ní ká tó máa lọ.
Lábàkà kúnlẹ̀ àríre mákànlé. Mo dúpẹ́ Ọlọ́run lábàkà lé ní lórí ẹgbẹ́ mi ọmọjọ́ ọmọ mi kúnlẹ̀ kọ́. Ẹ̀yin ìyá ẹgbẹ́ ẹ ṣé mo dúpẹ́. Gbogbo ẹgbẹ́ BFC wọ́n ti rò pa onílé ṣe ọmọjọ́ ọmọ mi yọ̀ǹda. Ṣọjọ́ lọ́jọ́ yẹn má fèèyàn ta yín ó mẹ́ni tó lè ṣe o. Má fèèyàn ta yín ó mẹ́ni tó lè ṣe o. Lọ́jọ́jọ́ yẹn o tá pàdé pẹ̀lú Buhari ọmọ Musa oníwàásí àgbáyé ẹ wo bí tó ń lọ lé ní ayé má kọ̀ nǹkan. Òun ló fi jẹ́ pé tó bá ń pè mí ó máa yá tètè jẹ́ o. Ìyẹn lọ́jọ́jọ́ yẹn mo pọ́n bàbá lẹ́kúnlé olórin ọ̀ríjìnà tí ń kọrin. Ìgbà tí bàbá máa gba máìkì lábáìkà wọ́n pọ́n mi léegan làbáìkà ikọ̀. Mo tún wá pọ́n lé ní làbáìkà kúnlé. Láti ní lọ, ìwọ tó ń fìyàn tayín má fìyàn ṣe yẹ̀yẹ́ kúnlé olórin ọ̀ríjìnà tó ń kọrin. Ó mẹ́ni tó lè ṣe ó. Ẹ̀rí lè ní mélòó lára tèmi pẹ̀lú Buhari ọmọ Musa oníwájú àgbáyé o bàbá wàrà ń fẹ́ náà ò mọ nǹkan náà ní àkúnlé làbáyé kúnlé o àgbẹ̀gà tọ́lá làbáyé mú tọrọ inú mi dùn lé ní. Inú mi dùn lé ní. Aláàjì lẹ́kàn lákmá dàrẹ́tọ̀ àwọn tí kúnlẹ̀ nìyẹn o. Lákmá dàrẹ́tọ̀ àwọn tí airport máa ń tọ́jú Abdul gbogbo UK Gbogbo bí tẹ́ bá ń lọ làbákà kúnlé orí bèèyàn bá dé Saudi Arabia kúnlé o, bí o ti dárúkọ mi làbákà kò pé ẹ̀yin tíá. Bèèyàn bá dé Saudi America kúnlé o, ìyẹn Saudi Arabia kúnlé làbákà yìí ọmọ ọjọ́ mọ́ mi kúnlé. Orúkọ tèmi nínú Kúránì ní làbákà yọ̀ǹda láṣẹ̀rí kàlákàlà báyìíkà bó bá dé Mẹ́kà bó ìpè iṣẹ́ tó lọ ṣe kò ìpè bọ́ọ̀lá ló làbákà kúnlé wàràǹfààní òkúnlé o, oníwàásí àgbáyé o, ọ̀làbáyé níwájú Ọlọ́run kúnlé o, òní kú láé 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 bọ́ọ̀lá lórí ọ̀ríjìnà tí ń kọrin kan tí bá ní máa kọrin lọ́lẹ̀ ni mi ò ní kó níbẹ̀ kúnlé làbákà yan. Àfa mi wọ́n ní ẹ bá ń falùjọ́ sí i ṣẹ̀wá ń bẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́ ẹ̀dá nílé ayé yìí kì í ṣohun ìgbẹ́kẹ̀lé ẹ̀dá lè sọ bẹ́ẹ̀ dà wá rí mi bó dọ̀la tó bá dọ̀la wá tún lòdì tùmọ̀rọ̀. Ọlọ́run nìkan ṣọ́hun ló lè rẹ̀ dá lọ́wọ́ ẹ̀dá tó rẹ̀ dá lọ́wọ́ tí ó fi ìsìrègùn ajẹ́ ìpè bàbá lókè ló fi ràn.
Sọ̀rọ̀.
Nínú orin tí mo ṣe nígbà yẹn 2006 mo kọrin kan nígbà yẹn wọ́n rò pé mo ń ṣe yẹ̀yẹ́. Mo sọ pé Ìsọlọ máa sọ mí lẹ́sẹ̀ dẹ́kunlé làbá ìkà máa sọ mí lẹ́sẹ̀. Sọmi dọ́lọ́rọ̀ ní sójú ọ̀tá mi lójú wọn kọ́lá mi yóò pọ̀ sí i kójú lè tàwọn ẹlẹ́gàn tó ń fẹnu bà mí jẹ́ o.
Ojúlé táwọn lẹ́gàn tó ń fẹnu bà mí jẹ́.
Mo tún kọrin kan gbà yẹn àwọn kan jí mọ́ mi lọ́wọ́ mo kọ àfáàkìrà wọn sàlámù àlékún méje méje sáwọn tèmi. Ìgbà tí kọrin yẹn gbà yẹn àwọn kan lọ mú mo kọ àfáàkìrà wọn sàlámù àlékún méje méje sáà ní tàwa. Ìgbà tí ń kọrin yẹn àwọn aláìmọ̀ kan wọ́n rò pé mo ń ṣe yẹ̀yẹ́. Ìgbà tí láì má jáde làbákà kúnlé ẹ jẹ́ ń gbọ́ràn ọkùnrin làbákà kó máa pariwo màmá bàbá kúnlé o aya sẹ́kìtì tí tèmi kúnlé o iṣu ọmọ jiná fún ẹ̀jẹ̀ làbákà kúnlé àwọn ọmọ tó ní wọ́n á dirú dìgbà lójú ya mi òní kú bọ́ táyọ̀ lọ́la sátì ọkùnrin tí mo bá ní kọ̀ máa ń sí ẹ wá wo kò tó lọ kò tó lọ kó kúnlé mi ọmọjọ́ ọmọ mi tó ń kọrin
Yẹ.
kúnlé mi ọmọjọ́ ọmọ mi tó ń kọrin ilé bàbá wá sí i lọ́dọ̀ mi ọmọ ọlọ́rin àfọ̀já ìlú tóbi tó yàn ò légún rárá kùránì náà jẹ́ níbẹ̀ dẹ́kunlé BFC látòrí fáìs òyìnbó ẹlẹ́rọ gbogbo wa la níṣẹ́ lọ́wọ́ bọ́lá lórí làbákà òkúnlé Àyàntúndé ṣẹ́fù òyìnbó ẹlẹ́rọ ní màmá onímọ̀mọ́ iná kan ọ̀jọ̀ làbákà yẹ ṣeun mi bọ́ ṣé mo dúpẹ́ mi làbákà òkúnlé àwọn ọmọ tẹ́ ní wàá jẹyàn ìṣàlà òkúnlé o gbogbo BFC tó bá ń pè wá ó káyà tètè jẹ.
Progress. Ohun. Yẹ koríkorí yẹ máa tọrọ yìí. Tẹ̀bá mi mú ìrì.
Alẹ́ ní tí ó bá bá mú ọmọjà kó bá mi yọ̀ bó oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tí sọlọ ṣe ń bá mú ọmọjà ní alẹ́ ní tí ó bá bá Rọ̀ṣùlù jà kó bá náwó sókè kó bá ń ṣe sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ilahi lakala amdu fi zawazak kibolist. Ilahi lakala amdu fi zawazak. Ridoha kanorijo ala amrina. Mọ̀nà tala mọ̀ni ala mọ̀ntàṣà. Wàtúrí mọ̀mọ́ ṣìtà ní ìlàmúná.
Bìkà kánà mọ̀ nkànà bìgọ́ ìrìkàlà. Wàhásà bí àòlè kàlá ọ̀lànà. Wàhásà bí àòlè kàlá ọ̀lànà. Ẹ̀rí irúgbìn ni wá, alẹ́ ní tó gbìn wá ní bàbá wa. Mọ́fì irúgbìn ni wá, alẹ́ ní tó gbìn wá ní bàbá wa. Ilẹ̀ tó ń wù wá ló bí wá ẹ̀jẹ̀ àṣetọ̀ wọn. Tọ́ba ń bẹ láyé kàrọ́jú ṣètò fòbí wa. Tí wọ́n bá ti kú ká ṣàdúrà ká sì tọrẹ. Àgbẹ̀dẹ tó rọ àlàfà ẹ̀jẹ̀ àṣetọ̀ wọn. Alágbẹ̀dẹ tó rọ àlàfà ẹ̀jẹ̀ àṣetọ̀ wọn. Tọ́ba ń bẹ láyé kàrọ́jú ṣètò fàfà wa. Tí wọ́n bá ti kú ká ṣàdúrà ká sì tọrẹ. Ẹ̀yin Aliu làmọ́ ò mọ kí yín. Ẹ̀rí ẹni tó bá sọ pé tàfà bá wo ni ó ti kú wọn ò tí ì gbèsè. Ìyọ̀nà Ọlọ́run tèmi kò má bá ń gbé láyé bòǹbà wọlá mú wọn mọ́ mi. Nítorí àwọn àfa mo sọ pé nọ́ọ̀lù bí zálíkà fara àtàn wà sòrò rà ní. Wàsá àwòfà síbàṣà yòó mọ̀sùkúra ní. Kọ́mù náà kọ́mù lílí láyé nùfú sàún. Fàkàsà wùjú àwòmọ̀lẹ́wà sí mọ̀tánúra. Sárakù náà yí mọ̀ wàtọ́làkù làzàtì. Sùdánfà wàdọ̀hún bí zaka sùúrà. Ẹ jẹ́ ká fi kí wọ́n, ẹ jẹ́ ká fi yìn wọ́n o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kí wọ́n kẹ́ ẹ tún bá mi yìn àwọn àròlé Ọlọ́run tó délé ayé wọn. Àwọn Buhari fans club ló pé wá wá síbi wọn. Alájà mi ìṣúra lórúkọ tèmi Àmọ̀kẹ́ Adé. Tèmi ní success ló ń pè dé. Mistura ló ń kọrin Àmọ̀kẹ́ o. Aláwòrán bí bá mi ṣàánú ìyá mi. Aláwòrán bí bá mi ṣàánú ìyá mi. Iná ò lámọ̀ kó tó jóńdókè láyé. Ṣe bẹ́ẹ̀rìgì lámọ̀ ká tó mẹ́yàn kankan. Ẹ̀jẹ̀ àdúpẹ́ fẹ́jìká tí ó jẹ́ òwò bọ́. Màmá ni màmá tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Tí ó ṣẹ́yún mi ṣe bẹ́ẹ̀mí náà rèé o. Ọ̀pọ̀ ọmọ ni wọ́n ṣẹ́yún rẹ̀ tí kò ayé o, mo fẹ̀mí ìmúre hàn sí. Màmá tó bí mi tó ṣọlọ́kọ̀ mi. Ẹ̀yin màmá wa tó wà níkàlẹ̀ mo fi yẹn kí yín. Ọjà tẹ́ fi ń pọ̀n á olọ́lọ́ Ọlọ́run kò ní tú láéláé. Ẹ̀yin bàbá wa máa kí yín. Ìyọ́nà Ọlọ́run tèmi kò máa bá gbogbo àgbẹ̀ pátápátá. Ó yá ẹ jẹ́ ká sọ pé kí ni wọ́n fi sọ̀rọ̀ òdì sọ́lọ́hun. Láéláé má jẹ́ bá wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́hun ọba rẹ̀. Kí ni wọ́n fi sọ̀rọ̀ òdì sọ́lọ́hun? Láéláé má jẹ́ bá wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́hun ọba rẹ̀. Mo tún gbórin dé omi ìṣúra Àmọ̀kẹ́. Mo mà tún gbórin dé omi ìṣúra Àmọ̀kẹ́. Akọrin bí ẹni jẹ̀kọ́, aya kan fẹ́ Kábírù o. Mo kí mọ́fì mọ́fì ikú ìkalẹ̀ níbẹ̀ yẹn o. Muhammadu Jamiu mi ẹ̀gbọ́n tèmi Mistura o. Ṣètọ́jú MTN bàbá tèmi Àmọ̀kẹ́ o. Àwọn PFC ló pè wá wá síbí. Ìfẹ́ ta ní sí bàbá wa ṣe Buhari Musa. Òun.
Òun ló fa sábàbí ṣàṣepéjú ṣàpèsè o. Kí ni wọn ò fi sọ̀rọ̀ òdì sọ́lọ́hún? Láéláé má jẹ́ bá wọn sọ̀rọ̀ òdì sọ́lọ́hún.
Ọba rẹ̀.
Ó yá, mo ti gbọ́, mo ṣáà ti gbà bó ṣe tọrọ mi. Àánú rẹ̀ lẹ́ni bẹ̀rẹ̀ ṣíjú àánú wò mí. Kò wá gbà mí lọ́wọ́ àmàdámọ̀ tí wọ́n tún ní dáhùn. Kèmí máa ṣe kábàámọ̀ pé kí mo wá ẹ fún. Ẹ̀yin tí BFC ọwọ́ ìjà o, ẹ jẹ́ ká rọwọ́
yín o.
Bàbá wa Ají Múrítàlá Kàrímù Bọ́lájí, bàbá mi Àdìo Múrí Bárígà ni. Sẹ́kítìrì ló ń sanwó mi ìfìsúra mọ́kẹ́. Wọ́n ní kí n sọ pé ẹni fẹ́ bẹ́gbẹ́ àwa jẹ́. Treasurer bó ṣọkùnrin ló fẹ́ bẹ́gbẹ́ àwa jẹ́ o. Bó ṣobìnrin ló fẹ́ bẹ́gbẹ́ àwa jẹ́. Yóò máa wàhálà kiri. Sẹ́kítìrì níbi tó bá jókòó sí o wa, níbẹ̀ ló máa yàgbẹ́ sí. Vice President Haji Zakariyau ló ń sanwó mi. Gbogbo Bariga àwọn tèmi màmá ní. Àwọn tiwa wọ́n ná wa lówó. Haji Zakariyau, àwọn tiwa wọ́n ná wa lówó. Zakariyau ló ń sanwó mi, Vice President wa. Ee, àwọn tiwa wọ́n ná wa lówó ní BFC o, àwọn tiwa.
Wọ́n ná wa lówó.
Bàbá wa, patron wa, ọmọ treasurer ló náwó, ṣé mo dúpẹ́? Ọmọ financial secretary wa ni. Bámi Múrítàlá Àdìyọ ọmọ Bọ́lájí. Bàbá ń bá rígà Aláàjì yóò ṣe. Ají Musiliu ní Àyìndé Olúwọmọ ọkọ Àdùnní Ajámọ̀dínà tù mí màmá tèmi màmá ni. Ajígani Kókó Zaria owó ọkọ àlẹ́ àmì o ọkọ Kúdírátù bàbá àlẹ́ náà ni. Ìyá ẹgbẹ́ wa Ajayi ìpàdé ọlá Sáúdàtù ìyá ẹgbẹ́ ìsọlọ̀ náà ni. Alájà mi náà àṣà màmá tiwa ni ìyá ẹgbẹ́ Bàrígà náà ni. Ajá mi náà ìyá ẹgbẹ́ Bàrígà kẹ̀ má ṣe yé pa ẹgbẹ́. Mami ìpàdé ọlá o kẹ́yìn má ṣe yé pa ẹgbẹ́ o. Kíkú bá wọ̀ kíkú bá wọ̀ pálọ̀ gbọ́mọ yìí kẹ̀ má ṣe yé pa o kẹ̀ má ṣe yé pa ẹgbẹ́ kẹ̀ má ṣe yé pa ẹgbẹ́ o. Kíkú bá wọ̀ pálọ̀ gbọ́mọ yìí kẹ̀ má ṣe yé pa ẹgbẹ́. Ajáṣọ́ ní bárẹ́ ìyá ẹgbẹ́ Bàrígà ló náwó kẹ̀ má ṣe yé pa ẹgbẹ́. Ajá mi náà tù ó yá ká kọrin ajá mi náà ajá mi náà ajá mi náà
Ajá mi náà.
Àmì náà ó kárẹ̀ o ṣeun.
Ajá mi náà.
Ajá mi náà tù náà ni.
Ajá mi náà.
Ẹnjìníà kìíní yìí ń ṣe bó ṣe ń ṣe.
Ajá mi náà.
Ajá mi náà tù dèmi.
Ajá mi náà.
Ajá ṣọ́ ní bàrẹ̀ mọ́jà of the day. Ni mo fi sọ pé ìyá mi ni ìyá mi ni ìyá mi ni ìyá mi ni ṣó ní bàrẹ̀ màmá tèmi ni.
Ìyá mi ni. Ìyá mi ni. Ìyá mi ni. Ìyá mi ni.
Mother of the day àwọn BFC àwọn ló náwó BFC òyìnbó ẹlẹ́ran ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin BFC yọ ọwọ́ yín dà o ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Ìyá mi ni. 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 Ìyá mi ni.
Ẹ̀yin BFC yọ ọwọ́ yín dà o.
Ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Ajámọ̀dínà màmá tèmi màmá ní. Aya ọ̀tún ọba ìsọlọ̀ bá mi agbábíàká ń kọ́lé. Bàbá tèmi mi Dínà ṣàlàjà wọn ń pa kúrú wọn sálọ̀pọ̀lọ́ wọn dẹrù bá. Ajámọ̀dì ẹwà wọn ṣàkí tó ń ṣe bí ọ̀rá o. Egungun wọn ń ṣe bí ẹran ṣẹ̀ráyé ìṣọwọ́ alábòkó. Ajámọ̀dínà àfi bí sólóore. Àfi bí sólóore o. Àfi bí sólóore. Láìpẹ́ ọjọ́ wọ́n á jẹ́ kí n ṣàníyàn. Àfi bí sólóore. Ìyẹ̀dúnjọ bí ajáṣọ́ ní bárẹ́ o. Màmá ẹ̀dúnjọ bí ọmọ méjì yèyé. Bóyá mo sọ pé bí mo bí méjì ń wọ́n gbé.
Bí mo bí bèjì
Ń wọ́n gbé o. Àyà mi ò já o. Òye. Àyà mi ò já láti bí méjì o. Bí mo bí méjì ń wọ́n gbé. Ẹni máa bí méjì kó tẹ̀wá wá láìláìlàlá. Ẹni máa bí méjì kó tẹ̀wá wá.
láìláìlàlá.
Tẹ́ bá fẹ́ bí méjì ẹ lọ tẹ̀wá wá láìláìlàlá. Ẹni máa bí méjì kó tẹ̀wá wá.
Láìláìlàlá.
Ẹni máa bí méjì kó tẹ̀wá wá láìláìlàlá. Àjàṣọ́ ní bárẹ́ ló ń sanwó mi.
Láìláìlàlá.
Àjàṣọ́ ní bárẹ́ màmá tiwa ni o.
Láìláìlàlá.
Ẹ̀yin máa Lagos State mo kí yín.
Láìláìlàlá.
Àwọn olólùfẹ́ mi Mistura ni.
Láìláìlàlá.
Mistura tó ń béèrè kẹ̀kẹ́. Àlékún àlùbáríkà látọrọ fún. Tèmi ní success tó ń béèrè kẹ̀kẹ́.
Àlékún àlùbáríkà látọrọ fún.
Mistura tẹ̀ ń béèrè kẹ̀kẹ́. Ọmọ Bọ́lá ńlẹ̀ tó ń béèrè kẹ̀kẹ́. Àyà kọ̀fẹ́ tó ń béèrè kẹ̀kẹ́ o. Àlékún àlùbáríkà látọrọ fún. Tèmi ní success tó ń béèrè kẹ̀kẹ́. Àlékún àlùbáríkà látọrọ fún. Gbogbo ẹ̀yin márùn mo kí yín ẹ kú ìkálẹ̀ níbẹ̀ yẹn o, kẹ́ máa wọlé kẹ́ máa rọra. Màmá ọ̀tún ọba ẹ máa jẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, kẹ́ máa wọlé kẹ́ máa rọra. Màmá mi dáadáa lálùbáríkà ni. Ìyá Mọ́líkì, ìyá Kálídì mo kí yín. Màmá mi, màmá ọ̀tún ọba, màmá lálùbáríkà ni tó bí àwọn ọmọ olóríire. Ó yẹ mo sọ pé màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún mi. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Ó yá mọ́ mi o, apẹ́láyé, mọ́ mi o, wà jẹ́ wọn mọ́, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú, akọ́lápá kó sẹ́nu tírélà, àbùtù ẹ̀. Mọ́ mi o, wà pẹ́ láyé, mọ́ mi o,
Wá jẹ́ wọn mọ́.
ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àfọlójú,
Akọ́lápá kó sẹ́nu tírélà àgùntùwẹ̀.
Òbí sọ pé ìyá mi ni, ìyá mi ni, ìyá mi ni, màmá mi, Ọlọ́run Tóyìn, màmí Àmọ̀kẹ́ o, bàbá Fàwásì, ó sanwó mi súra o, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, bàbá Fàwásì ló sanwó mi súra mi, ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi ni.
Ìyá mi ni, ìyá mi ni, ìyá mi ni, màmá mi ni, ìyá mi ni, ìyá mi ni, ìyá mi ni, ẹ̀gbọ́n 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 mi ni.
Mo sọ pé àṣìrákà nùrù ńlá àlá. Àfọyà ká sọ pé mísúra kékeré, ó kéré tìkatìka, ọba lókè bàbá sí kó tóbi, bàṣubàṣu kó dàbí ọmọ òyìnbó. Mísúra kékeré, ó kéré tìkatìka, ọba lókè bàbá sí kó tóbi, bàṣubàṣu kó dàbí ọmọ òyìnbó. Mo recognize presence mama wẹ́jọ́. Ariwo kò sí tó bá wà ẹgbà. Mo recognize Presence màmá mi jálẹ̀dì gbogbo máa ń. Ẹ kú ìkàlẹ̀ níbẹ̀ yẹn màmá rere. Ọjà tẹ fi ń pọ̀ wá o, lọ́lọ́ Ọlọ́run kò ní tún. Mrs. Adéwọ̀yìn máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀. Mi ò jẹ́ kó yán owó kéré, máa bọ̀. Màmá Adéwọ̀yìn máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀. Mi ò jẹ́ kó yán owó kéré, ó máa bọ̀. Jálẹ̀dì gbogbo máa ń. Màmá ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀. Mi ò jẹ́ kó yán owó kéré, Bóyá mọ́mì ẹ̀yin lẹ́ni tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
máa bọ̀.
Ẹni tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Adéwọ̀yìn màmá mi rè o. Màmá tèmi Mísúrà náà ni. Jálẹ̀dì gbogbo mánì ni. Ìsọlọ Ìtìrẹ́ local government ya. Ìsọlọ Ìlàsà local government ni. Mọ́mì ẹ̀yin lẹ́ni tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Mọ́mì ẹni tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Mọ́mì bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára. Bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o, alágbára. Ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o, alágbára. Mọ́mì, orúkọ tó gbà yín là ó, tó múnú yín dùn tó parí lẹ́rìn ayọ̀. Aládé ewúrà ni àwímáyẹ̀wò, àsọ̀rọ̀ máa tà ṣe. Mọ́mì, ẹ mọ́rọ́ ìwà Olúwa nínú ayé yìí lẹ́yìn ṣé wàá dúpẹ́ oore. Aládé ewúrà ni àwímáyẹ̀wò, àsọ̀rọ̀ máa tà ṣe. Mo sọ pé ẹ̀yin ọmọ Jésù rè o, aráyé. Ẹ̀yin ọmọ Jésù rè o, èrò ọ̀nà. Ẹ̀yin ọmọ Jésù rè o, Starlight òòyà. Ẹni fẹ́rẹ̀ kọ́nà wá sókè Starlight ire o. Ẹni fẹ́rẹ̀ kọ́nà wá sókè ire ọmọ Starlight. Èmi fẹ́rẹ̀ mo náwó mi o, òòyà. Ó yá iná àtọ̀ iná kalẹ̀ káwùsà.
Iná àtọ̀ iná kalẹ̀ káùsà.
Ẹ̀yin máa ń iná àtọ̀ iná kalẹ̀ káwùsà.
Iná àtọ̀ iná kalẹ̀ káùsà.
Commandant agbọ́mábímọ́. Agbọ́mábíwọ́n kọ̀mándà gbogbo man. Kọ̀mándà gbogbo ẹgbẹ́ mánu mo kí yín. Agbọ́mábíwọ́n. Ní gbogbo Lagos State títí wa. Kọ̀mándà mánu mo kí yín bàbá mi dáadáa ni. Bàbá tèmi ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ò kẹ́ máa wọlé kẹ́ máa rọra. Gbogbo lé lọ́wọ́ ẹ ló wà o, kọ̀mándà mi. Bàbá wa kọ̀mándà, gbogbo lé lọ́wọ́ ẹ ló wà o, kọ̀mándà mi. Kọ̀mándà, ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa wọ́n. Àròwọ̀ ojú yín la rí, ṣojú yín la fẹ́ jẹ́ ní ìyọ̀dá. Ìyọ̀dá làbá ìka owó wa dà. Ẹ jẹ́ kó jáde jẹ́jẹ́ ń sùn. Ó kárí ìyọ̀dá dé. Ìyọ̀dá làbá ìka bàbá tèmi ni. Èèyàn ibà àti Pasuma àwọn ń dà jí bọ́lá. Bàbá tèmi màmá ní. Òun lèèyàn ló ń fi mọ̀ ọba orin Ṣáìdì mi. Bàbá Zulia bàbá Akimu ni.
Gbogbo lé BFC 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 ẹni fẹ́ bẹ́ẹ̀ gbẹ́ yìí jẹ́ ẹ́. Ẹ̀yin BFC ẹni fẹ́ bẹ́ẹ̀ gbẹ́ yìí jẹ́. Bó ṣọkùnrin ló fẹ́ bẹ́ẹ̀ gbẹ́ yìí jẹ́. Bó ṣobìnrin ló fẹ́ bẹ́ẹ̀ gbẹ́ yìí jẹ́ o. Yóò máa wàhálà kiri. BFC níbi tó bá jókòó sí o wa níbẹ̀ ló máa yàgbẹ́ sí. Gbogbo yín níbi tó bá jókòó sí o wa níbẹ̀ ló máa yàgbẹ́ sí. Ó yá ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí, ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí, ẹ̀yin tí ẹ ṣẹ̀gbẹ́ yín jásíjásí, ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí, bó ṣe dára tó ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí, ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí, ẹ̀yin tí ẹ ṣẹ̀gbẹ́ yín jásíjásí, ṣẹ̀rẹ̀gbẹ́ wa bí. Allah Allah Allah
Allah
Allah Allah.
Allah
Ẹ bá wa dúpẹ́ fọlọ́run o lórí bàbá mi Ṣéhù Buhari Musa o, ọmọ Ajíkòbí nílùú Ìlọrin.
Allah
Allah Allah.
Allah
Ó yá ṣe ti gbọ́ ṣe ti gbà Muhammad ní bàbá wa. Ṣe ti gbọ́ ṣe ti gbà Muhammad ní bàbá wa. Ṣe ti gbọ́ ṣe ti gbà Ànábì ní bàbá ọba.
Ṣé ti gbọ́, ṣé ti gbà, Muhammad ní bàbá wa.
Ṣe ti gbọ́ ṣe ti gbà Muhammad ní bàbá wa.
Ṣé ti gbọ́, ṣé ti gbà, Muhammad ní bàbá wa.
Ṣe ti gbọ́ ṣe ti gbà ọlọ́rẹ̀ ní bàbá mi.
Ṣé ti gbọ́, ṣé ti gbà, Muhammad ní bàbá wa.
Ṣe ti gbọ́ ṣe ti gbà Ànábì ló níjọba.
Ṣé ti gbọ́, ṣé ti gbà, Muhammad ní bàbá wa.
Màmá ni màmá tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Màmá ni màmá tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Tí ó ṣẹ́yún mi ṣe bẹ́mi náà rèé o. Ọ̀pọ̀ ọmọ ni wọ́n ṣẹ́yún rẹ̀ tí kò wáyé o. Mo fẹ́ mi mórè hàn sí. Màmá tó bí mi tó ṣọlọ ọkọ mi. Mo fi sọ pé ìyá mi ni.
Ìyá mi ni.
Ìyá mi ni o.
Ìyá mi ni.
Ìyá mi ni.
Ìyá mi ni.
Màmí.
Ìyá mi ni.
Ìyá mi ni o.
Ìyá mi ni.
Ọlọ́run tó yìn o.
Ìyá mi ni.
Màmí Àmọ̀kẹ́ o.
Ìyá mi ni.
Ìyá mi ni.
Ìyá mi ni.
Ìyá Rúkà ni. Màmá mi ni.
Ìyá mi ni.
Ìyá mi ni o.
Ìyá mi ni.
Allahumma rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azabana.
Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Torí eré tí mo wá ṣe eré rèé, mo lè kakún eré ilé. Mo pẹ̀lú àwọn tó ń ṣe nǹkan. Buhari fans club, ara wọn làwa náà wà, bàbá wa ni. Alhamdulillahi Rabbil Alamin. Orin mẹ́ta ni mo fẹ́ kọ bí àbí mẹ́rin. Bóyá kí n dẹ̀ sọ pé ohun mẹ́ta àbí mẹ́rin ni mo fẹ́ lò. Ṣe fẹ́ kí n lò àbí kí n má lò? Kí n tó máa wá lọ. Nígbà tí bọ́sí mi wà láyé, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Ó níbikíbi tí n bá ti wà, tí n bá ti ráwọn àáfàá níkàlẹ̀, àwọn húlàmọ́, alehúlàmọ́ hù wàrà santole hànbíyá yìí. Wọ́n ní kí n máa sọ wípé A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ayyuhal muzammil. Qumil layla illa qalila. Nisfahu minhu qalila. Aw zid alayhi wa rattil Qur'ana tartila. Sadaqallahu maulana al-azim. Allahu akbar. Ó ní kí n máa sọ wípé bíní má ti rọ́ọ̀bì lábí máa ń kásábà ti yẹ dín wọlé ìturọ́sìn Ìnani mutashakiru wàlá bẹ̀tùrọ̀sìn. Ìnani mutashakiru sahalitukaya ramanu wa munawara matan. Sahalitukaya ramanu wa munawara matan. Wahafuwan jamilan dahima mutashakiru. Wahafuwan jamilan dahima mutashakiru. Wọ́n tún ní kí n máa sọ wípé o hamiditun ilayi alani àmì hamiditun ilayi alani àmì wàbìdì amúdé tààtì síhàdàtú a wàbìdì amúdé tààtì síhàdàtú a ìlàhùrọ̀ fún ìlàhùrọ̀ rahimun ìlàhùrọ̀ fún ìlàhùrọ̀ rahimun wako watukule osema falamisilu a wako watukule osema falamisilu a. Ìyẹn fún tàwa àfa. Mo ní kí n tó máa ṣeré mi lọ́hùn ó di mélòó. Kí n tó máa ṣeré mi lọ́hùn mo fẹ́ káwọn bàbá tèmi o, mo fẹ́ káwọn màmá tèmi o, mo fẹ́ káwọn ọ̀rẹ́ tèmi o, àwọn èèyàn tàṣà mímọ́ dínà tó èmi lọ́mọ agbájẹ́ sàlámì láyẹyẹ ọmọ ọmọ òde tó dolóògbé o, tó dolóògbé o, tó dolóògbé o, kọ́lọ́n kó fọ̀rùn ká ẹ gbogbo wọn. Èmi àṣà bímọ dínà tó bàrí ti délẹ̀ orin yẹn o. Ẹ̀gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni bàrí máa dé, bàrí ti dé ara mi àbí òjọra wọn ni. Bàrí ti dé ara mi o, bàrí ti dé ara mi, bàrí ti dé ara mi o. Èmi àṣà bímọ dínà tó alóyin lóhùn o, àní kí n tó máa ṣeré mi lọ mo fẹ́ káwọn ọ̀rẹ́ tèmi o. Wọ́n ní kí là ń ṣe lénìí, wọ́n ní launching Alhaji Sheikh Buhari ọmọ Musa o fans club national ìbànújẹ́ onítọ́sí o àníbówọ́lá làwòrán Ajíkòbí wà ẹ̀yìn oníṣàṣe tí o. Èmi a máa sọ wípé igi gbẹ́rẹ́ yẹgbó oṣù máa rẹ̀ yọrùn, igi gbẹ́rẹ́ yẹgbó oṣù máa rẹ̀ yọrùn, Ṣéhù Buhari ẹwà o, Ajíkòbí ẹwà o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Igi gbẹ́rẹ́ yẹgbó oṣù máa rẹ̀ yọrùn, igi gbẹ́rẹ́ yẹgbó oṣù máa rẹ̀ yọrùn, Ṣéhù Buhari ẹwà o, ikú ò gbọ́dọ̀